Lójú àbọ̀. Ó máa pariwo, ó máa pariwo, Ọ̀túnba ń bẹ lójú àbọ̀. Ìlànà kan sọ mi, owó ọkọ̀ olùkù mi lẹ́kàn, owó ọkọ̀ olùkù mi o. Anáwó bí ẹni tẹ̀wọ́, èèyàn ti kọ́ mi gọ̀nà mi, wọlé kan lẹ̀ o, ó ń bà mí o. Owó ti bà mí, bọ́dún bọ́dún wọ́n ń gbé wá àwọn eléyìí ò ṣẹ́wó. Ọ̀túnba tó bá ti gbórin àtúnrí ṣe, àwọn àná bí ẹni báwọn ló tẹ̀wọ́. Bẹ́ẹ̀ni bá ti rí ilé kan ò ní dúró, òkú mi ti sọ. Ọkọ̀ bùnmi. Ọ̀túnba lọ́rọ̀ kan sọ̀rọ̀. Ijó mi ló ṣàfẹ́ jó. Ohùn mi ló ṣàfẹ́ gbọ́. Agogo mú pé mo mọ àwọn tó jẹ́ kókó tó ṣe pàtàkì lọ́rọ̀ mi ò àmọ́ràn. Àwọn tó náwó fún wa làwọn pè ní kókó. Àwọn tó bá ṣọ́ àṣírí bò wá ò kókó. Wọlé kanlẹ̀ àwọn kókó. Ẹni pàtàkì tó lówó lọ́wọ́. Olúwa jẹ́ kó máa rí iṣẹ́. Olúwa jẹ́ kó ṣẹ́wọ́dà. Ṣẹ́wó ń kọ́ níbo ló gbà lọ. Wọlé kanlẹ̀ ti dé. Ọ̀gá ọ̀gá. Nǹkan mi, Ọlọ́ládé gbajúmọ̀ mi ni. Odindi ọmọ màrẹ́ òdìdí ọmọ. Èèyàn tuntun bá lè kàn. Ara yẹ wá wò ó. Odindi ọmọ. Òṣùpá. Bí wọlé bá yọ lókèrè sẹ́. Ẹ pariwo ìbò. Nǹkan mi gbọ́dọ̀. Ẹ pariwo ìbò. Ẹ pariwo ìbò. Ọ̀gá ọ̀gá ló náwó lọ́wọ́. Ẹ tọ̀tún bọ̀ lórúkọ tó. Èèyàn máa dé òní wò kú. Wọlé mọ́lẹ̀. Èèyàn ṣèyí ọmọ Mákindé. Agogo. Bí Mákindé bá ṣe tán ṣe, wọlé ló kàn. Ó yá, wọlé kanlẹ̀ o. Wọlé kanlẹ̀. Wọlé kanlẹ̀. Ọ̀gá ọ̀gá. Nǹkan mi gbọ́dọ̀. Àti ṣe bí ọ̀dọ́ làrí, Ọ̀yọ́ ṣe bí bàbá nìkan. Agogo. Ẹ lọ sílùú Ọ̀yọ́, ẹ ti lóhun tí Mákindé ṣe. Òṣùpá ìwọ ló kàn. Gbogbo ayé ti mọ̀ ọ́. Ṣé ìríṣẹ́ wa ò ẹ ṣàríṣẹ́ wa nílùú Ọ̀yọ́? Ìgboro ní ẹ̀wọ̀n ṣàríṣẹ́ wa. Akínwálé Akínwọlé, nǹkan mi gómìnà Ọ̀yọ́ ni. Bí Mákindé bá ṣe tán ìwọ ló kàn. 5 and 6 lọ́jọ́ ń ṣe.
Àjọ máa ṣe é ni.
Tipẹ́tipẹ́ mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Ohun tí mo rí nínú ẹ̀mí nìyẹn. Torí pé ohun àgbà ò ṣe, ọmọdé máa ṣe o. Ohun àgbà ò ṣe, ọmọdé máa ṣe o. Wọlé kanlẹ̀. Wọlé kanlẹ̀. Ọ̀túnba lọ́kọ̀, friend of the governor.